Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Behalf of Evangelist Ebenezer Obey, thank you, sir.
Ọmọ mi ló ń fẹ́ kí n kọrin. Ẹ má ti jẹ́ akọrin. Èmi ni bàbá oní nǹkan èyí. Orí mi ló kún ni wọ́n bá mi fa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbà tí wọ́n bá wa péjú lẹ́nu. Lágbára ògo Ọlọ́run, nǹkan ayọ̀ kò ní wọ́n lé yín o. Ẹ ṣé, ẹ kú àdúrótì. Ọmọ mi Bùkọ́lá Kabiru Àrẹ̀mú Adé Aláyẹ̀dé Èrè Àsàlátù, ọmọ àbúrò mi Múlíkàtù lẹ́gbẹ̀bí, ó ṣe tó gbé ògo wa yọ. Inú mi ń dùn bí mo jókòó síbẹ̀ yẹn lẹ́ẹ̀kan, gbogbo yẹn sọ wọ́n bá máa sọ̀rọ̀ wá, ó ní tẹríba púpọ̀. Ẹni títí ẹ bá fẹ́ bàjẹ́ yóò láfojúdi, but àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wípé ó jèrè wa o. Èní ni Thursday o, èní ni Thursday, ìrògbó sì pọ̀. Bẹ́ẹ̀ lómi wọ́n bá dáró eléyìí lẹ̀ ní kùtùkùtù àárọ̀ Sátidé, kò lè rírò tó yí o, ṣùgbọ́n a dúpẹ́, ó jèrè wa o. Má fi wà yẹn sílẹ̀ o, Ọlọ́run á tún máa ṣàpọ́nlé ẹ̀. Ẹ máa ń tẹnumọ́ kankan pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ọpẹ́ gidigidi ọtọ́ sí Elédùmarè. Àwa ti ṣe wàhálà sẹ́yìn o, àwa ṣe wàhálà yẹn, orúkọ táwa wá títí 20 ọdún, alọ́lé yẹ̀ wò, alọ́lé fàátìrà, alọ́lé di Bíbélì tó ní tọ́lọ́hún ṣe fẹ́ yìí o. Ẹ̀ẹ̀kan náà lẹ́ẹ̀kan dé gbàmù. Ọlọ́run á fún yín ní owó tó wà lórí ìlú àtòrin, àwọn kò sí yín lápò. Àdúpẹ́ pọ̀. Bó ṣe wáyé yóò kàn mí o, ó máa kàn mí, torí tó bá ti ń sọ oríire dáadáa báyìí, yóò mọ̀ máa dákọ̀ mi. Mo dúpẹ́ púpọ̀. Ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn wa. Ní orúkọ bàbá mi Ọlásùpọ̀ Àrẹ̀mú, ọmọ òrùlà ṣèkà, ẹni tó bá ṣe é lójú ọ̀sán kò ní fún rọ́gà. Chief Commander Ebenezer Obey, evangelist, bàbá tó kọ́ ọmọdé mọ́ra, tó kó àgbà mọ́ra. Ó lóun ọmọ bí i wáyé mi mọ̀ pé ọmọ ènìyàn yìí, ó lóun ní wá kí mi, ó ní kú oríire. Ó ní èyí tó ń kọrin bíi tiwa yẹn ń kọ́ lóun náà wà á. Ó lóun kú oríire o. Ó ní mo dẹ̀ gbọ́dọ̀ wá bẹ́ẹ̀. Wá yá ló wá tó sọ pé àwọn ní ìpàdé, wọ́n ní àwọn ò ní lè wá, kọ́ ọmọ mi wá rí àwọn. Mélòó mélòó ọ̀gá ló ń ṣe bẹ́ẹ̀. Wàá pe ọ̀gá mi lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, ò ní rí i pè. Ṣùgbọ́n bàbá tá à ń pè tó ń dá wa lóhùn, kí la fẹ́ sọ? Ó ti sílẹ̀kùnlẹ̀ fún gbogbo wa, kò sí problem tá a lè ní tá bá tiẹ̀ ti pè ó ń dá wa lóhùn. Ẹ̀yin ẹ̀gbá wa, ọmọ dáadáa lẹ́bí o, Chief Commander Ebenezer Obey, Ọlọ́run ní fi pa á lẹ́kún, kò ní fa á náà pa á lẹ́kún. Lórúkọ rẹ̀ ni mo fi gba àmì ẹ̀yẹ yìí. Ẹ bá mi ṣàdúrà fún bàbá pé Ọlọ́run á jẹ́ kí á rí pẹ́pẹ́pẹ́. Ó máa wọ 80, ó máa wọ 90, Ó máa wọ 100. Tó bá ti lo 110, ààyè ọ̀ǹda ẹ̀. Kó máa di liability sí wa lọ́rùn. Ẹ àwa náà à ń tọrọ bẹ́ẹ̀ kó ló ń gbà fún wa o. Ẹ délé bá rí, ẹ máa rìn lọ́kùnrin. Àdúpẹ́ o. Ẹ kòmọ́ndà ní. Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ fẹ́ fi kí ọ̀gẹ̀dẹ̀ fẹ́?
Ajá wa máa lọ náà. A máa rí mọ́tò.
Kí la jẹ́ kò fẹ́ fi kí jẹ́dú ṣe? Ọ̀rọ̀ gbogbo lọ́wọ́ Olúwa ló wà.
Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ire tèmi kò máa ní ìyá mi.
Àlùwà ìwáyì.
Ire tiẹ̀ kò máa ní ọjà ẹ̀. Tó bá ti fẹ́ kó rí sọ fẹ́lẹ́ dùnmọ̀rẹ́. Owó ló bá fẹ́
Sọ́fẹ́lẹ́dùmarè.
Ọmọ ló fẹ́ bí sọ fẹ́lẹ́ dùnmọ̀rẹ́. Ò bá sọ ohun tí o bá fẹ́ sọ fẹ́lẹ́ dùnmọ̀rẹ́. Á dá ẹ lóhùn, àbá ẹ ṣe o, á yanjú ẹ̀, á ṣe é ṣe ayé.
Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Lúkọ́ yìí ni o, lúkọ́ yìí, lóyún. Ìkòròdú ọjà ni ẹ̀lùkú fẹ́lẹ́. Ọ̀rọ̀ àdábá, ọba máa jẹ́ kárí. Aláwìyé mi àtàtà, akọrin tó kẹ́yìn àtúntà sí. Olú ọmọ, gbogbo ara ni mo fi kí ẹ. Olú ọmọ gbogbo ìlú Ìtorí. Sáàmù bàbá ní kọ̀ọ̀kan. Ọdún ládé mi, ọdún, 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 ọmọ náà sọ gbogbo. Tó bá jayé títí, bá mi tọ́jú fún tí a mi ò bá lódó. Akórèdè mi àtàtà tó ṣe. Ọdúnládé o, ọmọ gidi ni. Ẹ bá mi yọ̀, mo dúpẹ́, mo kú oríire. Mo tiẹ̀ mọ̀ pé olórin lọ́dúnládé. Ọdúnládé mi ọmọ bàbá wòlíì. Ọdúnládé tí gbogbo èèyàn ń lù. Ọmọdé ń fẹ́, àgbà ń fẹ́, obìnrin ń fẹ́, ọkùnrin ń fẹ́. Ọdúnládé o, òdìdè mi dáadáa. Olúwa, Olúwa mo ní. Olúwa, Olúwa mo ní. Kábíyèsí ọba Abdul Fatai, bàbá ń kọ́, bàbá wa nítorí. Olúwa mo ẹ̀sán mi àdúrà yìí ó. Ayé má kúrò. Onítorí kábíyèsí ń kọ́, kóyè mi àlámọ́ àti wà.
Àwọn èèyàn ṣe bí tíátà nìkan lọ́dún ládé ń ṣe ní. Wọn ò mọ̀ bólórin tó lóhùn gidi lọ́dún ládé Adékọ́lá. Àyàn o.
Èrè àsàlátù, mo dúpẹ́.
Kò sẹ́nu ẹ̀ wà bẹ́ẹ̀ kó sẹ́gbẹ́ ìbáyìí.
Oríire ńlá ló ṣe lọ́jọ́ òní ó ṣe. Ó bà. Ìgbòlúwàgà ó dára. Yéyé ó dára. Ìgbòlúwàgà ó dára. Yéyé ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó dára. Ó dára. Ó dára. Ó dára gan. Yéyé ó dára. Nínú ayé rẹ̀ àsàlátù ó dára. Yéyé ó dára. Mo rántí bàtà ìmọ̀ ń lọ sọ́dọ̀ Èkó. Ó bà my producer. Yéyé ó dára. Nítorí pé gbéga, gbéga, gbéga.
Kálájú ló ń ṣe máa lélẹ̀ yà. Kálájú ló ń ṣe máa lélẹ̀ yà. Kálájú ló ń ṣe máa lélẹ̀ yà. Elédè káyì.
Kábíyèsí. Ìtọ̀nù mi pa lẹ́nìí àmọ́ mi ò lè pa á. Ó ṣe, ó ṣe o, ó ṣe o, ó ṣe bàbá ó ṣe. Dádì, ó ṣe o, ó ṣe bàbá, ó ṣe. Àdúpẹ́ o, ó ṣe o, ọpẹ́ yẹ ọ bàbá, bàbá ó ṣe o, ó ṣe, ó ṣe, ó ṣe o, ó ṣe bàbá.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.